Tí n bá béèrè question mi lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á ní ṣe bó ló bímọ.
Ṣe bó ti bímọ rí.
Ṣùgbọ́n mi, èmi kọ́ ni mò ń tọ́jú wọn. Help pọ̀ rẹpẹtẹ. Kò ń ṣe pé mi ì present o, kò ń ṣe pé mi ì gbọ́mọ mi o, kò ń ṣe pé mi ì tọ́jú ọmọ mi.
Kò dàbí àdá àdàdàtọ́.
But Kò dàbí àdàtọ́. Mummy tèmi wà ń bẹ̀, ìyá ọkọ mi wà ń bẹ̀, àwọn aunties lóríṣiríṣi, àwọn àbúrò mi, àwọn tọkọ mi tán wà ń bẹ̀. Irú tí n bá mi ìwẹ̀ ọmọ rí kó tó di pé Kí n tó débí, torí kí n tó jí, wọ́n ti wẹ̀ ọmọ.
Kẹ́ tó débí.
Wọ́n á kàn wá gbọ́mọ fún mi pé kí n gbọ́mọ sọ́yàn, kí n fọmọ lọ́yàn ni wọ́n ti bá mi ṣe. Wọ́n máa tọ́jú mi.
Ṣùgbọ́n gbà tẹ́ débí.
Ṣùgbọ́n nígbà tí mo débi, tí mo wá ń béèrè pé kí la máa ṣe sí kinní kan, ni wọ́n ń wò mí bíi pé, "Ah, àbírọ́ lòún pa ni." Ìgbà tá a tiẹ̀ ń sọ yìí, bí ìgbálẹ̀ báyìí ni mo ṣe rí mi ìjọ ẹni tó tiẹ̀ bímọ rí. So it was like pé àbò ń fún wa ní àbí kò bímọ, because àwọn nǹkan tí mò ń béèrè ò tiẹ̀ kò bọ́ sí rárá. Ṣé wá rí àwọn ọmọ tí mo wá bí sí Nàìjà yìí, nígbà tí wọ́n máa fi dé, mo máa ń rí táwọn èèyàn máa ń sá, tẹ́rù máa bà wọ́n pẹ̀lú ọmọ. Tí n bá tilẹ̀kùn mọ́ ọmọ mi, ọmọ ọdún 8, 8 years old ní first daughter mi ìgbà tó débí. Tí n bá tilẹ̀kùn, tí n bá ní wọn ò gbọ́dọ̀ ṣí, wọn ò ní ṣí. Tí n bá ní ẹ gbọ́dọ̀ gbé fóònù, wọn ò ní gbé fóònù. Gbogbo nǹkan tí n bá ní kán má ṣe, wọn ò ní ṣe. Mi ẹ̀rù ò bà mí pé kí n máa sọ pé àwọn ọmọ yìí kán má lọ ṣe kinní kan, bìkọ́ wọ́n kéré, èèyàn lè dá fi wọ́n sílẹ̀ nílé.
Bẹ́ẹ̀ ni, lè dá fi wọ́n sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ sí mi lásìkò tá à ń sọ èyí tó fi jẹ́ wípé wọ́n máa ń ní ìdá tí dá wà nílé for some time.
Èmi ọmọ yẹn dùn mò ń bọ̀ nà.
Wọ́n dẹ̀ tí n bá sọ fún wọn pé kán ṣe báyìí, wọ́n ṣe máa ṣe nìyẹn. Bóyá nítorí pé Nàìjà tí mo ti ń bọ̀, Nàìjà tí mo ti ń lọ, èmi ń na ọmọ mi. Ṣe láwọn tó bẹ̀rẹ̀ sí ní bímọ l'Amẹ́ríkà yìí, wọ́n ń follow ẹ̀ by the book. Bó ṣe ń sọ fún wọn pé o ò lè nà wọ́n o, tó bá nà wọ́n kan pé 911 o, wọ́n yẹ kíní kan kíní kan, ẹ̀rù ń bà wọ́n. So they are sparing the rod and spoiling the child in a lot of cases, just due to pé wọn ò fẹ́ ṣìṣe ní nǹkan tí mo rí. Then mo believe pé kọ́lọ́run jọ̀ọ́ kó kọ́ wa mọ̀ tọ́ wọn.
Àmín.
A lot of prayers and pé nǹkan téèyàn bá ń sọ fún ọmọ ẹ̀, wọ́n ń gbọ́. Èèyàn lè rò pé wọn ò gbọ́, wọ́n ń gbọ́. Ṣe ráwọn ọmọ mi nígbà tó ń sì kéré, tí n bá ní mo lè nà wọ́n kó tó fọ dish, mo lè nà wọ́n kó tó gbálẹ̀, ṣùgbọ́n tó bá lọ lé onílé, àwọn ìyá yẹn máa sọ pé báwo mo ṣe kọ́ àwọn ọmọ mi, pé káwọn máa tó ṣẹ́jú, wọ́n máa ti fọ gbogbo àwo.
Wọ́n máa ti fàwọ̀.
Mo náà mọ ìwo ṣọmọ sí tèmi, káwọn máa tó ṣẹ́jú, wọ́n máa wá gbẹrù lọ́wọ́ àwọn tó yẹ pé tí bá gbẹ̀gbẹ̀ wọn kọjá, wọ́n lè máa wò mí. Bọ̀ bí mo ṣe ń bá wọn wí yẹn, wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ṣe ń dàgbà sí, èèyàn máa rò pé wọ́n ò gbọ́, wọ́n ń gbọ́. A máa sọ lọ, wọ́n á dẹ̀ máa gbọ́.
Wọ́n máa
The only other thing tí mo ní láti sọ ni wípé, ṣẹ́rí, mo fẹ́ kí àwọn ọmọ immigrant parents o, especially Naija parents, ah, àwọn ọmọ yẹn, wọ́n kú rọ̀jú o.
Sáwọn ọmọ ló kù rọ́jú àbáwọn òbí?
Àwọn ọmọ, wọ́n kú rọ̀jú.
Ẹ làáyé mi.
Ẹ lọ sí social media ni.
Mo ń lọ.
Ẹ kì í rí nǹkan táwọn ọmọ yẹn máa ń gbé síbẹ̀ ni. Even as much as pé most of the time ó lè jẹ́ exaggeration, àwọn nǹkan tó máa ń sọ pé àwa Naija parents máa ṣe, wọ́n lè mú Remote sí bí báyìí kọ́ bẹ̀rẹ̀ sí ní
Nigerian Remote. Mo yọ wàá mú remote yìí fún mi.
Ṣe mọ̀ pé exaggeration ni, but à ń ṣe dáadáa. We do it tó yẹ pé nǹkan máa wà ní kitchen, ìsàlẹ̀ la wà, tí màá máa pè wọ́n
Wọ́n ṣe táwa nìyẹn.
látòkè. But kò necessary. Kí ni dé tí mo ṣe lè mú nǹkan nu kitchen? Ṣé torí mo fẹ́ kọ́ bọ́n ṣe wá mú nǹkan ni, àbí torí pẹ́sẹ̀ ń dùn mí ni, àbí kí ni reason mi ì sick tí mi ṣe lè mú kíní yẹn ní kitchen tí mo ṣe láti pe èèyàn tó wà lókè kó wá bá mi mú? Kí ni reason fún? But ìyẹn tí ẹ̀kọ́ lèmi fẹ́ sọ, nǹkan tí mo fẹ́ sọ gangan ni is about putting pressure. Ẹ mọ̀ pé ọmọ Naija, ó gbọ́dọ̀ jẹ́ doctor, kó jẹ́ lawyer, kó jẹ́ IT.
Grade tiẹ̀ 90 upon.
Ó gbọ́dọ̀ gba 100%, because kí ló ṣẹlẹ̀ sí two tó kún gbà tó gba 98? Ṣé ìwọ ló fẹ́ borúkọ ẹbí jẹ́ ni? Ìwọ ló fẹ́ borúkọ ẹbí jẹ́?
Sherry, we need to take that pressure off of our kids. Their happiness should be our ultimate goal. Kò dẹ̀ sí nǹkan tọ́mọ dì, kò sí nǹkan tọ́mọ mọ̀, kò sí nǹkan tó dàbí wípé kéèyàn máa ṣiṣẹ́, kó dàbí pé hobby, kó dàbí pé òun ṣeré without stress, kó jẹ́ pé nǹkan tó wù ẹ́ ṣe, nǹkan tó come to you naturally lèèyàn ń ṣe. Kò dìgbà téèyàn bá force ọmọ, kò dìgbà tó máa mọyé medical doctors, wọn ò lè tó lé wọn. Ṣòyẹn, yes, wọ́n lówó, but owó yẹn gan ò ra home fún wọn, ìyàwó wọn ò dúró. Ṣòyẹn, there are lots of examples téèyàn lè mẹ́ mi sọ pé wrong pé kéèyàn wish the best fọ́mọ ẹ̀. Kò sí nǹkan tó burú ń bẹ̀ rárá, a máa tọ́ wọn sọ́nà, but ẹ fún wọn ní say, ẹ jẹ́ kán ṣe nǹkan tó dùn mọ́ wọn nú, ẹ jẹ́ kán ṣe nǹkan tó bá wù wọ́n. Ní psych clinic, àìmọye ọmọ Nàìjíríà tá à ń rí, wọ́n ń ṣe nǹkan táwọn òbí wọn fẹ́, but wọ́n battle depression, wọ́n battle anxiety. Tẹ́ bá bi wọ́n pé kí ló ṣe wọ́n, wọn náà wọn ò jẹ́ káwọn ṣe nǹkan tó wà wọ́n. Ṣẹ̀dẹ̀ mọ̀ pàwá a believe nínú mental
Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ ni pé
A believe. Tọmọ kan bá lóun fẹ́ pariwo, wọn á ní ẹ̀fún lókun.
Ẹfun lókun.
Pé irọ́ ló ń pa.
Ẹbí ebi ló ń pa ẹ̀.
Ebi ló pa.
Oúnjẹ tú ẹ ní.
No, pé ó jàjẹ́ yójú ni, pé bí ń pa ìwọ máa rántí pé ẹ mọ̀.
Ṣé intel sọ fún mi nísìn ni pé ní Nàìjíríà tá a ti ń bọ̀ yìí, depression wà ńbẹ̀, wọ́n tá a kàn rí ni, àbí?
So ẹ̀yin ò tí ì gbọ́ páwọn èèyàn lọ ń kó sómi àbí wọ́n ń hang ara wọn?
Ẹ̀ tá bá kó èèyàn 100, bí èèyàn kan àbí èèyàn méjì bọ̀ níbí.
Oh no, níbí by one is No, ibi by one is too much.
ká tó lajú ká tó.
Ibi by one is too much. Téèyàn kan bá ṣerú ẹ̀, kíákíá náà máa bò pé báwo ni ò ṣe ní ṣẹlẹ̀ mọ́. Nàìjà láti láfojúdi. A máa sọ pé one in a million ni, so kò matter.
Níta ìsọ́nsìn ni wípé ká má fojú wò pé ọmọ kékeré ni, kí ló gbé sọ́kàn.
Láyéláyé, because at the end of the day, ṣé mo mi fẹ́ go too much into the physiology of everything, but ìgbà míì depression is not about nǹkan téèyàn gbé sọ́kàn. It could be about chemical imbalance in the brain. Ṣé mo tí ò ní nǹkan kan ṣe pé ó lè má gbé nǹkan kan sọ́kàn, kò sí reason. Gbogbo nǹkan, àwọn ọmọ tó máa ń commit suicide yẹn, wọ́n ní gbogbo nǹkan ẹ̀rọ, àwọn olówó ni, wọ́n ní gbogbo nǹkan, wọn ò ní nǹkan kan tó ń gbé sọ. Everything is going well for them, but they are just always in this deep dark place.
Ẹ jẹ́ máa bá ọmọ wa sọ̀rọ̀, ẹ má jẹ́ á jìnnà sí wọn, kó má jẹ́ iṣẹ́ iṣẹ́ nìkan, mo gbọ́dọ̀ mú 16 hours, 18 hours lẹ mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á pay attention sáwọn ọmọ wa.
Ká pay attention, ká máa wo nǹkan tó ń ṣe.
Àǹtí, tá a bá rọ́kọ àtìyàwó kan tí wọ́n ń dẹrù àtọmọ láti ìlú, láti Nàìjíríà tó ń bọ̀ lóyìnbó báyìí, advice wo lẹ ní fún wọn?
Ah, mo mà dẹ̀ kí wọn o. Like I said, wọ́n kù náwó o, wọ́n kù gbìyànjú, wọ́n kú ọ̀rọ̀ ọmọ.
Ìyẹn tẹbí.
Bẹ́ẹ̀ ni, kò bá jẹ́yàn kan, kò bá jẹ́yàn méjì ló ń bọ̀ tó di ẹrù, ẹ mọ̀ pé ó ti ná owó.
Yes, kò sí Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ó ti ná ara. Ẹ mọ̀ pé bójú òun nìkan ni ó make sacrifices gan, bóyá ó níyàwó, ó lọ́mọ, bí ò níyàwó, ó níyàwó, ní bàbá tó fẹ́ fi sílẹ̀. Kò easy láti kúrò níbi téèyàn wà kò ṣẹ̀ wá lọ síbòmíì. Anytime téèyàn bá kúrò níbi téèyàn mọ̀, ibi tán bíyàn sí, téèyàn ó fẹ́ lọ bẹ̀rẹ̀ from scratch ni. I don't care who you are àbí irú nǹkan tó gbé wọlé, even nǹkan tó gbéwèé wọlé, ó sì máa bẹ̀rẹ̀ láti ibì kan. Níbi tó wà kọ́ ló ti máa bẹ̀rẹ̀.
Wàá tún mú ni.
Wàá tún mú ni. So a gbọ́dọ̀ kí wọn because it takes courage to do that. It takes courage, sometimes it takes desperation.
Àwọn tí wọ́n wá tẹbítẹbí, ṣé ó yẹ kíyàn wá tilétilétilé tí ilẹ̀ ṣe pọ́n gbé wọlé?
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, má bínú sí mi, ni wípé ìwọ tó ń kó gbogbo ẹrù ẹ, tó ní o fẹ́ máa lọ sílùú òyìnbó, tó rọ́nà tó lọ, nǹkan tí mo fẹ́ béèrè ni pé ṣó ti rò ó dáadáa? Ṣó o ní open mind about the culture shock tó máa encounter tó bá débí? Ṣó o lè ṣe anything tó bá need àti ṣe láti survive tó bá débí? Ìwọ ọkùnrin, ṣó o lè fọ àwo? Ṣó o lè fọ bathroom? Ṣó o lè help ìyàwó ẹ̀ tó bá débí?
Ló tẹ́ ẹ sọ fáwọn ọkùnrin?
Ah, torí àwọn gangan ló máa ń affect jù culture shock yẹn tán bá débí.
Torí ọkùnrin tó jẹ́ pé tó bá kàn dé, kó jẹun, wọ́n máa palẹ̀ oúnjẹ kúrò mọ́ wájú ẹ̀, kò mọ nǹkan tó ń ṣe nínú kitchen, tó wá débí tí ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, ẹ má fàwọ́ sílẹ̀ nínú sink now, daddy."
Babe, help me now.
Help me now. In fact, mo ní one experience. Woman kan ló wá rojọ́, ló wá fẹjọ́ ọkọ ẹ̀ sùn wá wípé ọkọ òun ní bathroom yẹn dọ̀tí o, ẹ lọ fọ̀. Wọ́n bí ọmọ mẹ́ta. Lòun bá sọ fún ọkọ òun pé, "Ẹ dẹ̀ help wa, ẹ̀yin náà ẹ bá wa fọ̀." Kò wá sírú èpè tí máa yí ò gbéṣẹ́. Ọlọ́run, ó ń ṣépè tí ó ń gbọ̀n báyìí, tó ń sunkún. Ọkùnrin náà pé èmi níbi tó jẹ́ àjèjì sí pé èmi, bí ìgbà tó yẹ pé wọ́n ti ba ayé ẹ̀jẹ̀, kò gbọ́rú ẹ̀rí láyé ẹ̀, ló ṣe bẹ̀rẹ̀ sí ní gbé obìnrin ìṣépè tó ń ju oríṣiríṣi nǹkan lù.
Kémi fọ bathroom
Lobìnrin yẹn bá wá.
Ká fọ bathroom tá a jọ ń lò.
Tá a jọ ń lò pé ẹ̀yin náà ẹ bá mi fọ̀, ó rẹ̀ mí, ẹ jọ̀ọ́. Bó ṣe bẹ̀rẹ̀ ìpè nìyẹn. Obìnrin ṣàṣà fún mi ló wá sọ fún wọn. Tí tá a fi bá sọ̀rọ̀ tán náà, kò gbà. But ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti over 10 years, wọ́n dẹ̀ ṣì wà together, so they were able to sọ, òun náà ti wá mọ̀. Ṣẹ́rí shock yẹn máa sọ pọ̀ Fáwọn ọkùnrin.
fáwọn ọkùnrin.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo sorry o, ẹ jọ̀ọ́ ẹ̀yin daddy mi, ẹ má bínú sí mi. Tí obìnrin bá wá, ṣé ẹ mọ̀ pé obìnrin tán bá ní kó wá fọ̀dí, á fọ̀. Tán ní kó wá ṣe, kó wá gbálẹ̀ ọjà, á gbálẹ̀. Ibi tó bá ti ń ṣe, á máa lọ sókè. Ọkùnrin á máa wò pé òun ọkọ lórí ìyàwó òun, kóun lọ máa ṣe kinní kan, èmi ọmọ kinní kan, èmi ṣó mọ nǹkan tí mo jẹ́ ní Naija? Ibi tó yẹ pé ibi tá a wà yìí, kò sẹ́ni tó mọ nǹkan tó jẹ́ ẹ̀. Ibi ojú ọlọ́mọ ò tó. Tó bá dẹ̀ fẹ́ retain respect yẹ, kò ń ṣowó lèèyàn kó fóbìnrin bí, because ó ń ṣiṣẹ́, ó lówó. Owó yẹn kọ́ ló máa fi earn respect yẹ. Help tó bá lè ṣe fún ló ní ìdẹ́jọ́ ń ṣiṣẹ́ ni. Help ló máa fi nǹkan tí everybody need. Bóyá ní Naija náà ti need owó mostly, mi ní wọn need owó ń bí, but Naija ló fi jẹ́ pé tọkùnrin bá ti fóbìnrin lówó, tó ti make sure pé ó ní help, ó ní driver, ìgbà yẹn obìnrin yẹn ò lè bí ní question mọ́, á ní kí ni ìyá, kí ló jẹ́. But níbí, bó ṣe lọ bí iṣẹ́ ni mo ṣe lọ. Nǹkan téèyàn fi ń yẹn ní respect lọ́dọ̀ obìnrin ní help tó ń ṣe fún, bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́ ọmọ, bẹ́ẹ̀ ṣe jọ ń kọ́ ọmọ kiri, bẹ́ẹ̀ ṣe jọ tó bá rẹ̀ tó wà ń bẹ̀ fún. So ṣó ti ready fún gbogbo yẹn tó bá débí? Ignorance is not an excuse. Ignorance, there are no excuses for ignorance in this day and age. Google it. Tó bá mọ àwọn èèyàn, kó bí wọ́n pé báwo náà ṣe ń ṣe ń bí, irú iṣẹ́ wo ló wà ń bẹ̀, kí ni plan ẹ gangan, kí ló fẹ́ wá ṣe. Ṣé o wò pé, ah, o fẹ́ wá faṣẹ́, o dẹ̀ ṣe ń padà lọ Nàìjà ni? Àbọ̀ wò pé, ah, mo ti kó gbogbo ẹrù mi, mi ìtúndé ìlú yẹn mọ́ ni? Àbí, ah, mo fẹ́ káwọn ọmọ mi dàgbà? You have to have a plan, and you have to have plan A, B, C, D. Bó ṣe ń bọ̀ lamẹ́ríkà ń ṣe okòwò ẹ̀ dání tó yẹ pé o lè afford àti rent apartment for the next one year tó o bá ríṣẹ́. Ṣó o ti lẹ́yàn tó ní kó máa bọ̀ ni? Even nǹkan tó bá léyàn tó ní kó máa bọ̀, expect pé in 2 weeks time ó máa lé ẹ̀ dànù. Ṣó o ní plan B? Ṣó lẹ́lòmíì ibi tó fẹ́ lọ? Tó bá nílé mẹ́fà, má má ta gbogbo ẹ̀ torí pò ń bọ̀ ń lu òyìnbó, torí ò lè débí. Èmi ti ráwọn èèyàn tó débí tí wọ́n decide pé kíyàwó máa padà lọ àtàwọn ọmọ wọn, tiẹ̀ lè stand bọ́n ṣe ń kọ́ ọmọ ní school ń bí. Wọn ò lè stand àwọn ọmọ tó ń dirun àbí tó ń kọ́lọ̀ ọrùn. Wọ́n ti wò páyà àwọn ọmọ àwọn máa bàjẹ́.
Máa bàjẹ́.
Tó jẹ́ wọ́n wò pé ó máa better kí lè máa lọ. So tó bá ti ta gbogbo ẹ̀, tó ti fi gbogbo ẹ̀ ṣètọrẹ àánú, kò sí nǹkan kan fún ẹ láti fall back on. You cannot burn bridges because you may need it to go back. Ẹ ṣẹ́ nǹkan kù sílẹ̀, ẹ má bà òun jẹ́ nítorí ibi tẹ́ ń lọ tẹ́ ẹ̀ tí mọ̀ bọ́n ṣe ń ṣe ń bẹ̀. Ọkùnrin míì dẹ̀ ló máa débi tó máa ní Ọlọ́run ò ní jẹ́ òun, kí lóun fẹ́ wá ṣe ń bí, òun á padà lọ. Nǹkan tóun ń ṣe tẹ́lẹ̀, bóyá ẹja ló ń sìn àbádìyẹ, á ló pé òun, òun á máa lọ. So do your research, ask questions. Even àwọn tó ń wá bí tó ń wá ń ṣọlidé, tó ń lọ, tó ń wá, tó ń bọ̀, wọn ò rí lì mọ̀. Wọn ò rí lì mọ̀. Wọ́n máa ń rò pé àwọn mọ̀ pé bó ṣe máa rí táwọn bá ń gbé bí àpèṣe báwọn ti ń wá, àwọn ti ń lọ. Tó bá wá ń gbé bí gangan ló máa yé wọn pé kò ń ṣeré.
Ẹni tó tẹni tí mo ti ẹ̀ gbà sílé, tí mo tọ́jú ẹ pé mọ̀ pé ó máa lọ in 2 weeks, ìtọ́jú tí máa fún yàtọ̀ sí pé mi ì mọ̀gbà tó ń lọ.
Mi ìmọ̀gbà tó ń lọ.
Ẹ ti gbọ́n pé ẹ bá ń bọ̀, ẹ ṣèwádìí dáadáa. Àǹtí, Ṣé téèyàn bá ń bọ̀ láti Nàìjíríà, state kan wà téèyàn gbọ́dọ̀ máa ṣọ́ pé mò ń lọ state kan báyìí, àbí ibi táwọn Nàìjíríà bá wà ní kí n máa lé mú kiri?
Ṣé rí, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ibi téèyàn bá mọ̀yàn sí, mostly, most of the time, ibi tó bá mọ̀yàn sí, tó ti léèyàn, then àwọn èèyàn máa ń gravitate towards. Ṣe tẹ bá notice, wọ́n máa ń sọ pé ní Indiana, páwọn Ondo pọ̀ gan bẹ̀, torí pé bóyá àwọn tó kọ́kọ́ ń lọ síbẹ̀, Ondo náà ti wá, wọ́n dẹ̀ ń kọ́ ẹbí wọn wá ní state of Indiana yẹn. Àwọn tó ń wá láti Ondo, wọ́n pọ̀, wọ́n pọ̀ ní Maryland náà. So ibi tí àwọn èèyàn bá wà, ibi tó bá ti mọ̀ pé o máa rí help, ẹni tó máa mú ẹ kiri. Bọ́ ṣẹ́ mọ àwọn míì, wọ́n kàn fẹ́ dá ṣe nǹkan tiwọn. Those people, they learn the hard way. Wọ́n máa learn o, mi ní wọn ní succeed. Kò dàbí pé kéèyàn ní soft landing, kò ní ẹni tó lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ẹni tó lè mú ẹ kiri, ẹni tó lè fi ọ̀nà hàn ẹ́. So ẹ máa rí pé most people, ibi tó bá léèyàn sí, and a lot of people, ṣe mọ̀ láyé ìsìn, wọ́n ti ń ṣe research. Even gan, tán bá léèyàn síbì kan, wọ́n á ní state kan làwọn fẹ́ lọ, àbí kán bẹ̀rẹ̀ níbi tán mọ̀ yẹn, kán dẹ̀ wá máa lọ state mi.
state
Then nǹkan tí mo tún fẹ́ sọ ni pé, ṣé rí ibi téèyàn bá dé sí, ah, ó máa determine a lot of things o. Tó bá dé sínú household tó jẹ́ pé ó lè nà ń jà, tó ń ṣe 419 yẹn, nǹkan tó ń mọ̀ nìyẹn ni.
ẹjọ́ máa
Àwọn tó ń ṣe nǹkan tó ń mọ̀ náà máa fi hàn ẹ́. Tó bá dénú ilé tó yẹ pé bóyá nọ́ọ̀sì lọ́kọ, dókítà níyàwó, ó ti mọ̀ pé medical field náà mọ̀, ibẹ̀ náà máa fi hàn ẹ́. Tó bá dẹ̀ dé sínú ilé tó yẹ pé PhD náà ń gbà rẹpẹtẹ, wọ́n ń kàwé kàwé, ọ̀nà tó ń mọ̀ náà máa fi hàn ẹ́. Ibi tó ti ń wa taxi, ibi taxi yẹn náà Ó ló máa wà, and there is nothing wrong in that to start like that, but má gbàgbé ibi tó ń lọ.
Àbí yẹn ni wọ́n náà máa wà. Fẹ́ni tó bá ní plan.
Fẹ́ni tó bá ní plan, má gbàgbé ibi tó ń lọ, because o lè step out of there respectfully. Má sọ pé o mọ̀ jù wọ́n lọ, o gbọ́n jù wọ́n lọ. Then ẹ̀yin tá a tán wá bá náà, ẹ má hold on to information. Ẹ má bínú, ẹ má wò pé ó ti fẹ́ kọjá yín. Ojú ọ̀run tó wá tẹ́yẹ tó láì farakọ̀, kẹ wá máa hold information kan tẹ bá mọ̀, kẹ má fi hàn wọ́n. Ẹ má sọ fún wọn pé nǹkan kan wà tí wọn ò lè ṣe, tí wọn ò lè dì l'Amẹ́ríkà yìí, torí wọ́n á dì í, wọ́n á dẹ̀ rántí nǹkan tẹ́ sọ. Wọ́n á dì í, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ, wọ́n á dẹ̀, torí pé wọn ò lè dì í, àbí torí pé kò sáǹfààní fún Ọlọ́run tiẹ̀, ó lè má jọ náà tiẹ̀. Tẹ́ ẹ̀ bá lè answer question wọn, ẹ wá ẹ sọ fún wọn pé ẹ jẹ́ kí n bá yín find out, or lọ béèrè lọ́wọ́ ẹni báyìí, or you can be whatever you wanna be, lọ wò ó, wá rí báyìí. Ẹ má sọ fún wọn pé wọn lè ṣe nǹkan kan, torí ìjọ́ tán bá lè ṣe, wọ́n máa lẹ̀ lára àwọn ni, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. So ẹ má hold on fún nǹkan tẹ́ bá mọ̀, ẹ fún wọn, because at the end of the day, ẹ̀yin lẹni glory yẹn á máa rántí pọ́dọ̀ yín lòun ti dìde.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kán mọ̀. Lẹ́ẹ̀kan gbà tí a wà ní break, ẹ̀ ń sọ pé ìlú tó o bá dé, tó o bá rí Nigerians, dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ọlọ́run máa bless wa. Ah, Ọlọ́run máa bless wa. We are wonderful people. We are beautiful people. We are resilient. We are strong, long suffering, name it, hardworking, brilliant. Naija nìyẹn. Kò wá síbi tó dé, tó bá ti débì kan tó bá ti rí Nigerian, because we are very well travelled, we are all over the place bí weed ni. So tó bá ti débì kan, tó bá kọ́kọ́ máa wá Naija, tó bá ti sọ pé kò sí Alaska, Naija community wà ní Tó ń ṣe meeting, tó ní parapọ̀.
Tó tutù tó yẹn.
Bẹ́ẹ̀ ni. So tó bá ti débì kan, tó bá ti rí Naija, tó bá ti rí Naija, tó bá ti rí wọn, mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀. Nínú kó jẹ́ pé wọ́n ní good schools for good rates tó cheap, nínú kó yẹ pé bóyá lé ló cheap, nínú kó yẹ pé nǹkan kan wà ń bẹ̀. Tó bá ti débẹ̀, dúró ń bẹ̀, kó fimú fílẹ̀, kó wo nǹkan tó wà ń bẹ̀. Tó bá ti rí wọn, there is something there. Make sure pé o ṣe findings ẹ dáadáa, o wò pé nǹkan tó wà ń bẹ̀ yẹn, ìwọ ò fẹ́, kó wá máa lọ.
Kó wá máa lọ.
But tó bá ti rí wọn pé wọ́n wà ń bẹ̀, kọ́kọ́ wá wò pé kí ló wà ń bẹ̀.
Lẹ́yìn ṣe ń bí.
Kí lẹ̀ ń ṣe ń bí ní Mansfield tá a wà yìí? Ẹ rí bí Naija ṣe pọ̀ ń bẹ̀ ni. Ṣe bí bẹ́ẹ̀
Dáhùn school náà wá wá.
Kí náà wá débí?
District náà wá.
School district ní Naija wá débí because they have the best schools ní area yìí. Naija dẹ̀ fẹ́ the best fọmọ ẹ̀, despite the fact pé àwọn míì gan, they have to pay more taxes. Just irú àwọn tó wà ní Arlington, Ṣe mọ̀ pé wọ́n san tax Arlington, wọ́n tún san ti Mansfield.
Ẹnìkan sọ lẹ́jọ́ mẹ́ta yìí, wọ́n Ṣó possible?
Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe, bẹ́ẹ̀ ni, wọ́n san ti Arlington, wọ́n tún san sí Mansfield, torí pé àwọn ọmọ wọn ń lọ sí Mansfield schools. But ó pè mí, màá san, because tí n bá owó yẹn, ó wọ̀tẹ̀ fáwọn ọmọ mi. But ibẹ̀ ní best schools wà. Tẹ bá ti rí wọn tó ń ṣùjọ síbì kan,
Nǹkan wà ń bẹ̀.
Nǹkan wà ń bẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Ìwọ tó ń bọ̀, tí o ti dẹbí jọ ara sínú ọkọ̀, ń lọ sílùú òyìnbó, pàápàá jùlọ Amẹ́ríkà táwa wáyé làwa mọ̀ ń pa ẹ̀. Àwọn kẹtẹ fún àwọn kan tiẹ̀ ń sọ fún pé Ọ̀túnba, ẹ wá bèrè àwọn àti Canada náà, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Ah, experience Canada wà ńlẹ̀ o, ti London, ẹ ní sùúrù, à ń bọ̀ lọ́dọ̀ yín. There's a video tó ń go viral ń sìn mí lẹ́yìn tí mo lè béèrè lọ́wọ́ ẹ̀. Mo béèrè lọ́wọ́ nọ́ọ̀sì kan, ìbínú ló fi dá mi lóhùn pé àti báwọn bínú ṣe ń bí òun bóun ṣe rí fídíò yẹn. Ẹ má worry, mo ti mọ̀ pé ń bọ̀ lé ní àǹtí. Ẹnìkan sọ pé yẹn ṣé gbogbo èèyàn ló gbọ́dọ̀ ṣe nọ́ọ̀sì lamẹ́ríkà ni? Irọ́ ni gbogbo wọn ń pa, ọkàn ń kàwé ni, tó máa wá kà wá wà stuck síbẹ̀. As a nurse practitioner, àtẹ̀yìn rẹ̀ ti wà ń di ẹ̀ ti pẹ́, kí lẹ rí sí nǹkan tẹ́ nìyẹn sọ?
Ṣe rí nursing dẹ̀ ń wò yẹn is a calling. Tó bá já wọbẹ̀, wàá já padà. Ojúbọ ọ̀rọ̀ ò ṣeé ṣe. Ẹni tó bá nífẹ̀ẹ́, tó ní sùúrù, òun ló lè ṣe. Ó dẹ̀ iṣẹ́ tó stable, tó wà marketable ní, tó yẹ pé mọ̀ pé ó máa ríṣẹ́. Then especially fóbìnrin, wà very flexible, ó fààyè sílẹ̀ fún ẹ láti tọ́jú ilé àti àwọn ọmọ ẹ. Téèyàn kan bá wá lọ nursing, tó lọ tó take exam o, tó flunk ẹ̀, tí ò ráyè wọlé, tó bá rò pé bóyá profession yẹn òun kàn lè fẹnu Bàjẹ́, well, hopefully that's not what that person is trying to do.
bàjẹ́.
Mo kàn feel pé kàn try láti encourage yàn pé there are other professions. Don't let it be about pé because a lot of Naija wà ó ní reason. It's just like nǹkan tí mo sọ fún yín pé tó bá ti rí Naija ń bì kan, wá díẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló jẹ́ pé goal wọn ni pé kan di billionaire. Wọ́n kàn fẹ́ wà able láti tọ́jú family wọn ni, and nursing will afford you that opportunity and you will be comfortable and you will be able to take care of your family. Tó bá jẹ́ nǹkan tọkùn ẹ̀ ń yàn nìyẹn, tó wù ẹ́ láti ṣe, don't let that dissuade you. Má jẹ́ kí ìsọkúsọ yẹn. Èèyàn 1,000 ò bá máa ṣe, ṣé nọ́ọ̀sì lè tó ni? Kò tó. Wọ́n máa ń wá wọn ní all the time. Kí dẹ̀ ló kò dẹ̀ sí law tó sọ pé o gbúdọ̀ dúró síbẹ̀, o lè ṣe nǹkan míì. Tó bá lá ambition, tó fẹ́ di millionaire, bóun ṣe ń sọ wípé èlò gan-an ń rí, tó fẹ́ more money, there are lots of other things in nursing àbí outside of nursing tó tún lè ṣe láti fi rí nǹkan tó fẹ́ yẹn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a bá tí hit jackpot, tá a ti hit lotto yìí o, tó dẹ̀ ń gbóúnjẹ sórí table, especially fáwọn tó ní ọmọ kéékèèké tán láti wà pẹ̀lú, kán rọra fẹnu bàjẹ́, kán má da nǹkan rú mọ́ àwọn èèyàn tó ń struggle, wọ́n study hard láti make ẹ̀. Kẹ́ni ẹ̀ dẹ̀ máa rò pé bóyá òun ò bá fail ẹ̀ lẹ́ẹ̀mejì, ó sì lè padà lọ ṣe, kó má rò pé ó ti tán síbẹ̀.
Wọ́n ní bóyá ẹ̀yin ti fail, kí ẹ máa ń pè kí ẹ ti fail board exam náà, board entrance, àbí kí ẹ máa ń pè é, ló ṣe rò pé kò sọ́nà ń bẹ̀. Wọ́n ní ẹ lọ tẹ́rù yídì.
Kò sí amútirẹ́ni tó ṣe lẹ́ẹ̀mẹsàn-án. Bẹ́ẹ̀ ni, níbi iṣẹ́ mi.
Ó dẹ̀ pàpà mú.
Ó dẹ̀ pàpà mú.
Ẹ jẹ́ wọ́n fi ìbéèrè méjì sí kó tó di pé adépele tí mi ò sọ fún yín pa máa dé. Àǹtí, àwọn kan sọ pé táwọn obìnrin bá ti dé ìlú òyìnbó, bóyá ọwọ́ wọn tètè máa ń jí sóbó, wọ́n máa ṣàkọsọ́kọ wọn. Ṣé òótọ́ ni àbí lára rẹ̀ rò pó jẹ́? Àwọn ìbéèrè tí mò ń béèrè yìí, ìbéèrè èèyàn tó ti wà nílùú òyìnbó láti ọdún 28. Ah, ojú yín ti rí ju tiwa yìí lọ.
Ṣé ẹ tiẹ̀ rí ibi tí ẹ sọ̀rọ̀ yẹn dé? Ẹ jẹ́ kí n bá yín sọ ọ́ débẹ̀. Àwọn nǹkan tí mo ti gbọ́, wọ́n ti ṣe ṣe ṣe, wọ́n tún ti ṣe movie nípa nurse gangan náà máa ń sọ. Ṣóyè yín? Nurse gangan náà ń sọ pé tó bá ti di nurse báyìí, àìmọye ẹni tó ti sọ pé, tó ti sọ fún pé má má jẹ́ kí ìyàwó ẹ lọ ṣe nurse, kò ní gbọ́rọ̀ mọ́ tó bá ti di nurse. Specifically, there is a movie out there, mi ti ẹ̀ rántí orúkọ movie yẹn, tó paint nurse in that light. Ṣé wá rí, mi lè sọ pé bóyá kò ní sí one bad apple.
Àbí pé gbogbo obìnrin ló perfect, gbogbo obìnrin ló dáa, wọn ṣerú nǹkan báyẹn rí àbí nǹkan kan. I'm not going to say that, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà
ó ju 1 million lọ.
Ojú èje. Bọ́n ṣe máa wá sọ fún yín nìyẹn, bọ́kùnrin ṣe máa present ẹ̀ nìyẹn. Àìmọye situations tó jẹ́ wípé inú ìyà lobìnrin yẹn ti lọ nursing school, inú ìfọ̀tí. Ṣé ẹ̀ mọye àwọn nurses tí ọkọ wọn ti pa, especially ní Texas tá a wà yìí, lọ́kọ wọn kàn máa yìn wọ́n bọn nítorí pé kò gbé paycheck ẹ̀ fún. So obìnrin míì nínú ìyà ló ti lọ nursing school yẹn, ó ń gba ìgbájú àti ìgbámú lójoojúmọ́ ni o, tó ṣàgbàdúrà pé kóun ṣáà ṣetán láyọ̀ àtàlàáfíà, kóun lè wà financially independent so that wọ́n á lè sá fọkùnrin. Ṣé wá ní kò séèyàn kankan tó máa rí ìfọ́tí àti ìgbámú yẹn. Nǹkan tó máa rí ni pé ó lọ.
Kó bẹ́ẹ̀.
Wọ́n á wá sọ pé, ah, ṣèbí torí ó ti di nurse ni. Wọ́n á ló ti di nurse ni. Ta ló fẹ́ jẹ́ kó jẹ́ wípé, okay, tí n bá di nurse, tí mo bẹ̀rẹ̀ sí ní make maybe a little bit more money than whatever I'm making, àbí ká ní mi tiẹ̀ make owó rárá, so mo á fẹ́ máa dá ṣe. Tí n bá ń dá ṣe, tó wá jẹ́ mi nìkan mò ń dá san gbogbo bill, báwo nìyẹn ṣe help anybody? Ṣèbí kájọ kó pọ̀ ní so that á lè pọ̀. So ó ṣe wá di pé, okay, nísìnyí mo ti di nurse, mo ti make owó, mo wá fẹ́ dá wà ní. A lot máa ń ṣẹlẹ̀ tóbìnrin yẹn ò sọ jáde, because ẹ mọ̀ pé most women ló máa dákẹ́ ń palẹ̀ ẹ̀, kò fẹ́ kéèyàn kankan rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé òun. Then á ṣáà máa pray pé bóyá ó máa change, ó máa better. Á ti pray, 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 pray. Irú nǹkan tá à ń sọ lẹ́ẹ̀kan ni pé nígbà tóbìnrin bá ti sọ fọkùnrin pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ bathroom," ó ti dá Amẹ́ríkà, ó ti westernize, ó ti civilize, ó ti americanize, kò gbọ́rọ̀ mọ́. Ó ní kí n wá máa fọ̀. Meanwhile, òun ló lọ síbi iṣẹ́. Ọkùnrin yìí kò ṣe nǹkan kan o, torí pé òun ò lè ṣiṣẹ́, ó ti pọ̀ ju ẹni tó lè ṣiṣẹ́ lọ. Obìnrin ò lè sọ nǹkan tó máa ṣe fún, so á rárá jókòó sínú ilé. Tí àwọn ẹ̀ bá wá sọ pé ṣe bẹ́ẹ̀ tí wà ń lé látàárọ̀, ẹ̀ dẹ̀ help wa, lógún á wá bẹ̀rẹ̀. Story tó dẹ̀ máa sọ táwọn ará ilé máa gbọ́ nìyẹn. Nǹkan tó máa sọ fún gbogbo èèyàn nìyẹn. Àwọn èèyàn á dẹ̀ rí lóòótọ́ kóbìnrin yẹn ti di nurse, change díẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ rí pé gbà yẹn ló sá lọ lóòótọ́, àbí gbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní dá ọkùnrin yẹn lóhùn. Kò ń dá lóhùn tẹ́lẹ̀ bọ̀, ńgbà tó ti mọ̀ pé okay, mo lè survive, so kí ni mò ń ṣiṣẹ́, kí ni mò ń struggle fún? Ṣebí kí n bá lè ní freedom ni. So that's my take on that.
As a nurse, n tẹ́ ẹ gbọ́dọ̀ sọ náà nìyẹn. Ṣùgbọ́n àwa náà tó kọ́gbọ́n bẹ̀ pé kẹ́ ẹ tó máa bú ẹni yẹn pé ó ti di nọ́ọ̀sì tán wá sá kò lé, ó di nọ́ọ̀sì wọn ló ti ń gbọ́kọ ẹ lẹ́nu, ẹ wádìí dáadáa. Á jẹ́ pé obìnrin yẹn ó ń dóde àsìkò tọ́wọ́ ẹ̀ fẹ́ tèkó ìdání. Ẹ kẹ́ bèrè lọ́wọ́ òun kú ìgbà tọmọ yín lọ school, báwo lè ṣe hùwà sí? Ẹ̀rù wá ti ń bà yín pọ́mọ yín ti graduate, ah, ọmọ ìyá ṣò mí o. Ẹ wá ń bà á lórúkọ jẹ́.
Ṣé tí ẹ mọ̀ pé àwọn ẹlòmíì, wọ́n máa actually lọ mú àwọn kan máa lọ ń fẹ́yàwó wá láti Naija, wọ́n á wá rán lọ sí nursing school, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́ tó bá ń lọ sí school.
Àwọn kọ́ ló máa ṣiṣẹ́.
Àwọn ọkọ yẹn, wọ́n á máa ṣe, bó jẹ́ cab náà wà ní, wọ́n á máa ṣiṣẹ́ yẹn pé ìwọ ṣáà máa lọ sí school. Ìjọ́ tó bá ti graduate báyìí, wọ́n ti wá stop iṣẹ́, wọ́n dẹ̀ expect pé kó wá máa fún wọn ní.
Wọ́n fẹ́ fẹ̀yìntì jẹ wọn mọ́.
Bẹ́ẹ̀ ni, investment wọn ni.
Wọ́n fẹ́ fẹ̀yìntì jẹun ìyàwó.
Investment ni pé kó máa mú paycheck yẹn wá fún wọn, ṣé pé tó bá fẹ́ ná one penny, ó máa go through wọn. So ariwo á wá sọ àti gbọ́rú ẹ̀.
Ọlọ́run máa gbà wá lọ́wọ́ àwọn ọkùnrin tó wà ń tà sí wọn láì ṣe pé ó lọ rẹ rú tó wá jẹ́ kó máa bẹ́ ẹ ṣiṣẹ́ kí wọ́n máa gbowó kó máa ná. Mo máa mọ̀ pé kí n béèrè lọ́wọ́ àǹtí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà kọ́ la máa rí nọ́ọ̀sì tó dángájá báyìí tán kàwé ìlú yìí, tá a máa lè béèrè lọ́wọ́ wọn pé tí ẹ̀gbọ́n náà wọ́n máa sọ nǹkan tí ò dá báyìí ń pa yìí. Òun lẹ ti gbọ́ yẹn. Ìwọ tó ìyàwó ẹ̀ ń lọ sí, ṣé nursing school ló ń lọ, kẹ́yàwó ẹ̀ pọ́nlé o, ẹ̀ pọ́nlé o. Kò yí sí láti kàwé bẹ́ẹ̀ yẹn. Tó bá bẹ̀ jáde, má wò pé ó ti ṣe tán sí àfà èló ló ń pa. Jẹ́ kó ní ẹ̀yin náà, ẹ̀ máa pàṣẹ tí ẹ máa ṣiṣẹ́ lọ, ẹjọ́ pẹjọ máa kó wọlé ni, kówó máa lọ síwájú dáadáa. Ẹ jẹ́ n fi léyìí kí n fi kánlẹ̀. Àǹtí, I want you, mo fẹ́ kẹ́ bá mi kẹ́ ẹ kó papọ̀. Ìwọ tán gbà sílé, kí ló yẹ kó o ṣe? Ìwọ tí òun gbà yàn sílé, kí ló yẹ kó o ṣe? Àwa fi wá parí gbogbo ẹ̀ pé tó o bá ti ń bọ̀ lóyìnbó, Ẹ ti sọ ṣáájú pé má talé, má tọ̀nà, má ṣara, má ṣe gbogbo ẹ̀ lọ. Tẹ́ bá ti sọ ẹ̀, máa bẹ̀rẹ̀ pé ìzá ṣé àsìkò kan wà tó lè rò pé mò ń lọ ilé padà?
Yes. Yeah.
Tó ṣe dùn tó yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà dé, tẹ́ sọ pé gbogbo ẹ̀ yàtọ̀, ẹ̀ lè fi kúrò, ohun iná ò lọ, gbogbo ẹ̀ ń lọ.
Ṣé mọ̀ pé àwọn míì wà tó jẹ́ pé ìgbà tán ti débí, ara wọn nìkan ló wà níbí.
Ọkàn wọn ò sí níbí.
Ọkàn wọn ò sí bí, Naija ni. Ṣe tán bá ń ṣiṣẹ́, ilé tán ń gbé ń bí, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ bíi kinní kan, wọ́n ń jẹun bíi kinní kan.
Wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣe ń bí nìyẹn. Gbogbo owó wọn, Naija ló ń lọ. Wọn ò dẹ̀ kúrò ń bẹ̀, wọ́n ń lọ back and forth because wọ́n ti wò pé ibẹ̀ làwọn ń lọ, ibẹ̀ nílé tàwọn. Ilé làbọ̀ sí mi oko tiwọn nìyẹn. Téèyàn kan bá kí mi pé
Ẹ kéré oko délé.
Ẹ kéré oko délé, màá ní níbo nílé ibi, ibo lóko? But fáwọn míì, ilé wọn Naija ni and they are investing so much.
Naija nílé oko náà wà yìí.
Wọ́n dẹ̀ ń dúró láti either retire early or retire and go back home. Wọ́n believe nínú pé ilé làbọ̀ sí mi oko yẹn, pé wọ́n ti ẹ̀ ever like lifestyle dé bí báyìí. Àwọn míì bí pé iṣẹ́ yẹn ti pọ̀ jù, àwọn ò ní láti struggle tó tó yìí. So wọ́n ti gather enough, wọ́n ti invest enough láti lè padà lọ síbẹ̀, and that's fine.
sílé.
Ilé wa ni, kò sí nǹkan tó burú nínú kí èèyàn sọ pé òun fẹ́ padà lọ sílé. Then for a lot of people, ẹ jẹ́ kí n sọ eléyìí, mo fẹ́ sọ tẹ́lẹ̀. Ṣẹ́rí, tẹ́ ẹ bá ń wá iṣẹ́, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni o, ẹ ti dé fúngbà díẹ̀ ni o, be intentional about your job search. Look for jobs with benefits. Àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, ìgbà míì owó ẹ̀ lè máa pọ̀, but benefits tó wà ń bẹ̀, health benefits, health insurance ni mo sọ̀rọ̀ nípa yẹn, retirement benefits bíi 401(k), 403(b). Tó bá lọ sórí social media, ẹ máa gbọ́ àwọn tó ní àwọn ń gba yín ni. Don't do that. Àwọn náà ní nǹkan tó fẹ́ tà fún yín náà ṣe wá sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé látijọ́ téèyàn ti dé ìlú yìí, tó ti débí láti kékeré, ló ti ń ṣe 401(k), tó ń yọ owó ẹ̀ tíbi tó bá ń ṣiṣẹ́, tó dẹ̀ match ẹ̀ fún ẹ, tó bá máa fi retire, ó máa ní owó dáadáa. Aside from that, owó yẹn o lè lọ yánú ẹ̀, bóyá o fẹ́ fi sanwó school ọmọ, o lè lọ yánú ẹ̀ kó fi ṣe down payment ilé, kó dẹ̀ tún máa san padà. That is benefit pé òun ṣiṣẹ́ ní big company, and health insurance is absolutely critical. Téèyàn ò bá ní, wàhálà ni. Tó o bá ní health insurance, Ọlọ́run má jẹ́ ká lùgbàdì àìsàn burúkú.
Àmín.
Báwo ló fẹ́ ṣe é? Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé ibi iṣẹ́ wọn fa health insurance, wọn ò dẹ̀ ní gbà, wọ́n á ní wọ́n fẹ́ máa yọ owó àwọn. Gbogbo penny yẹn ló matter sí wọn. Wọ́n á ní kò sí nǹkan tó ṣe àwọn, ara wọn ò yá. Kí ló ń pè ní insurance? Ṣebí torí ijọ́ tó bá máa ṣẹlẹ̀ ni. Ó lè má lówó púpọ̀ tó ṣẹ́kù, but tó bá ti fi owó de gbogbo nǹkan tó yẹ kó lè dé tó lè fàjàmbá, tó ti ní nǹkan tó ti cover ẹ̀, ọkàn ẹ̀ máa balẹ̀. Health insurance fún àwọn ọmọ ẹ, fún ara ẹ, pé tí sickness bá dé. Life insurance, Ọlọ́run ò ní jẹ́ ká rí kú òjijì.
Àmín.
Accidental death náà wà, insurance tó yẹ pé tí nǹkan bá tiẹ̀ ṣèyàn, wàá mọ̀ pé family ẹ máa wà, wọ́n máa wà okay. So àwọn iṣẹ́ wà tí wọ́n ò fà gbogbo nǹkan báyẹn. So tó yẹ kó tẹ̀ sí ní ìdá tí máa ṣe yẹn, pending the time tó máa rí tí benefit wà, be intentional about searching for jobs with benefits, so that ibi tí mo mú ọ̀rọ̀ yẹn wá ni pé àwọn tó máa ń lọ sí, tó máa ń lọ Naija, most of the time wọn ò ní nǹkan kan.
Wọn ò de nǹkan kan mọ́lẹ̀.
Wọn ò de nǹkan kan mọ́lẹ̀, kò sí investment, kò sí 401(k), kò sí nǹkan kan, kò sówó kankan.
Tó ń
Tó ń dúró dè bí ẹni tó máa gba retirement ń bí, tó máa gba social security ní. Ìwọ tó ń ṣiṣẹ́ fún ìjọba, kò sẹ́ni kankan tó ń fa social security, ò ní gba nǹkan kan. So kí ló fẹ́ retire lé lórí ju pé kó máa lọ Naija, tó bá sì dé owó mọ́lẹ̀ síbẹ̀, àbí lè lòdì mọ́lẹ̀ síbẹ̀, tó fẹ́ lọ máa gbowó lé ibẹ̀, àbí kó ti calculate pé whatever tí n bá ń gbà tó bá jẹ́ social security pé mo ṣiṣẹ́ díẹ̀, Naija ló sì máa tó mi ná. Kò lè tó mi ná nǹkan tó jẹ́ pé o lè má ti sanwó ilé ẹ̀, tó dẹ̀ lè má sanwó ilé ẹ̀. So gbogbo nǹkan yẹn, Ló wà important. Ibi tó dé sí, àwọn tó máa educate ẹ, tó máa sọ fún ẹ, àbí tó máa sọ fún rẹ. Like I said, information is all over the place. Ignorance is not an excuse.
Ọmọọba Bájọwà ni wọ́n ti lecture làwa gbọ́ lónìí. Lecture làwa gbọ́. Yàtọ̀ sí pé wọ́n sọ àwọn ìrírí wọn fún wa, ó dá mi lójú pé ẹ̀yin gan ẹ ti ń dè sọ́ọ̀tún, ẹ ń dè sósì, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ ti ń kọ́ o, ẹ máa kọ́lẹ̀. Ní tí agbétò yìí lẹ̀ fún nìyẹn pé kẹ́ ẹ tó débí, kẹ́ ẹ tó bọ́ sínú agbami odò tẹ́ fẹ́ máa wẹ̀ yẹn, kẹ́ ẹ tẹ́ mọ̀ pé bo ni mo fẹ́ wẹ̀ sí, ṣọ̀tún ni àbòsí, kó mi Amẹ́ríkà má bàa gbé yín lọ. Káwọn kan máa sọ fún yín pé má ṣe iṣẹ́ yẹn jọ ọ́, irọ́ ni gbogbo wọn ń pa. Wọ́n ti já wa sínsìn. Àǹtí, ìpele tá a wà yìí, kọ́lọ́run má dán wa wò. Ìpele tá a ti máa bèrè béèrè láńpẹ́ lọ́wọ́ wa ni pé èèyàn tó ti kú òye tó ti kú Nàìjíríà láti bíi 28 years, ṣó tiẹ̀ ṣì mọ́lé dáadáa? Ibẹ̀ la fẹ́ já sẹ́yìn sí. Tá bá ní pé kẹ́ẹ̀ka òǹkà Yorùbá, pé kẹ́ẹ̀ka òǹkà Yorùbá, pé ọmọ kan tiẹ̀ ń sọ ẹ̀ òǹkà 1 to 20, ó yẹ kí ẹ ṣe lè sọ pé 28, ó yẹ kí n ṣe lè ka ẹ̀ mí ní kẹ́ fi dèlú yìí kà, èdè Yorùbá ní kẹ́ fi kà.
Yorùbá dèdè lómi.
Ẹ má fi kálẹ̀ sọ torí kò ní yé mi. Tó bá ní kẹ́ ka 1 to 20, ṣe lè ka 1 to 20 ní Yorùbá?
Yes.
Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 19.
Bọ́dún fẹ́ sọ nìyẹn. Wọ́n yà ń yọ 19, 18. Nígbà tó ń sọ pé 15 ọ̀gbẹ́jọ, ṣé 15 náà ń pè ní àbí 15?
Oh.
Ó ti yé mi, 28 years ò ṣeé fọwọ́ bò. Àǹtí, ìbéèrè yìí yẹ kí n béèrè nígbà tá a kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ filẹ̀ fún torí pé nǹkan tẹ́ gbé wọlé yẹn, mi ìfẹ́ kó jábọ́ lọ́wọ́ wa. Àǹtí, ẹ jọ̀ọ́, English ni nǹkan tó wà lọ́wọ́ mi, time and tide. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ sọ ní Yorùbá, kí lẹ máa pè ní Yorùbá?
Ìgbà àti àkókò.
Ìgbà.
Ìgbà àti tide àti òbírí ayé.
Wàá ṣeré, wàá ṣeré. Ìgbà àti òbírí ayé.
àti Ìgbà àti
Ìgbà, torí wàá sọ pé ìgbà àti àkókò lẹ́ẹ̀kan, mo fẹ́ sọ pé méjèèjì ń jọ bí ó ń jọra wọn.
Ìgbà àti Òbírí ayé.
Ìgbà, òbírí ayé. Ẹ jẹ́ n kọ́lẹ̀ o. Báyé ṣe ń yí.
báyé Ṣe ń lọ tó ń bọ̀.
Ìgbà, òbírí ayé yẹn gangan ni mi ò gbọ́ rí lórí ètò oríṣiríṣi la ti gbọ́. Ìgbà àti àkókò, àkókò àti ìgbà, ìgbà àti òbírí ayé, òun ni ọmọọba ẹ Bájọwà pè. Ká fi léyìí parí ẹ̀, ṣé wàá lè pa òwe tó jẹ mọ́ ìgbà àti òbírí ayé fún wa lówe méjì tó jẹ mọ́ ìgbà àti òbírí ayé?
Ìgbà ń lọ, à ń tọ̀.
Ìgbà ń lọ, à ń tọ̀. Ó jòwó ẹnìkan tá a gbọ́ lórí ètò yìí. Ìgbà ń lọ, à ń tọ̀.
Àkókò kò dúró dẹnì kankan.
Òwe yẹn lẹ yẹ, òwe kan ṣe lẹ gbé sí méjì, àǹtí yẹn mọ̀. Ìgbà ń lọ, à ń tọ̀, àkókò dúró dẹnìkan. Òwe kan ṣo ní méjèèjì ẹ̀ kàn gé sí méjì fún wa ni. Bọ́mọ bá ṣe ń ronú sí i, tán ṣe ń ronú sí òwe yẹn, ẹ lọ sí comment section kẹ́ ẹ sọ pé òwe yìí ló yẹ ká àǹtí sọ, òwe báyìí ló yẹ kán sọ. Wọ́n ṣe ń ronú, wọ́n sì máa sọ o. Tẹ́ ẹ bá fẹ́, ẹ fẹ́ máa wo ètò yìí lọ, ẹ ti gbọ́ ìrírí òbírí ayé ẹ̀, ẹ ti gbọ́ ìrírí tí àǹtí ti rí nígbà tán ti dé ìlú Amẹ́ríkà láti bí ọdún 28 sẹ́yìn. Wọ́n ti sọ fún wọn nígbà tán dé tójú wọn rí káwọn náà tó bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n lọ school láàrin ẹ̀, wọ́n tún tọ́mọ láàrin ẹ̀. Wọ́n dẹ̀ ti kọ́ wa pé tó bá dé, àwọn nǹkan tó yẹ kó o fojú sílẹ̀ fún tó máa ṣẹlẹ̀ tá a fi ní sọnù, tá a máa fi tọ́, tá a tọ̀ kanlẹ̀. Ẹ má gbàgbé pé kẹ́ ẹ subscribe sí channel tẹ́ ti ń wo tá à ń fà láti àárọ̀ yìí. It's just for you to learn and to know where you're going and to have a plan. Tá a ti àǹtí tẹ̀ wọ́n lẹ́nu jù lẹ́nu ẹ̀ pé kó o tó kò lé ní plan.
Tó bá dé, wọ́n ní sí plan A ẹ bá tó bá laná, kí plan B ti wà nílẹ̀, kí C àti D gbogbo ẹ̀ kó wà nílẹ̀, pé gbogbo ẹ̀ á lọ papọ̀ mọ́ra wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àǹtí, ẹ ṣé gan tá a pè yín tẹ wá sórí ètò yìí. Ẹ pẹ́ fún wa o. Wọ́n ní à wọ́n lé wá lónìí tí yóò ní rí bẹ́ẹ̀. Ìjẹ́ ti kọjá èyí tí lọ́kọ́nù okùn tó dí ẹ̀yìn ò ní ṣẹlẹ̀ mọ́. Tẹ́ ẹ bá rí wọn jẹ́ wọn pé girama ni wọ́n, ó wà nílẹ̀ gan, wọ́n tọ́jú ra wọn nìyẹn. Padà sí pé tó bá wà ní òyìnbó, máa faṣẹ́ ṣera ẹ léṣe, tọ́jú ara ẹ. Gbogbo ẹ̀ láti sọ fún wa lónìí. Plan it, kẹ má rò pé ká máa faṣẹ́ lọ, ká máa faṣẹ́ lọ. Àǹtí, níwádùn ta pè yín tẹ́ wá o, ẹ ṣé gan-an. Tẹ́ ẹ bá ní ọ̀kan tẹ́ wá fẹ́ béèrè pé àǹtí yẹn so nọ́ọ̀sì làǹtí yẹn ṣá, nọ́ọ̀sì làǹtí yẹn mú dẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn o, à ní fún yín nọ́mbà wọn. Ẹ send email sí wa, ẹ lọ sí Instagram page wa, kẹ́ ẹ béèrè question wa, àmọ́ bá yín send ẹ̀sìn. Mi ò ń ṣe nọ́ọ̀sì, mi ò mọ̀ ń pa ẹ̀. À á béèrè lọ́wọ́ wọn, tó bá sọ fún wa, sọ fún yín. Kó ń ṣe pé à ń gbé wọn sá o, ṣùgbọ́n ètò yìí, kẹ́ ẹ lè máa gbọ́ yín. Tẹ́ bá ní nǹkan tó fẹ́ béèrè ń pa wọn, because mo mọ̀ pé àwọn kan wà nílùú yìí sìn tó fẹ́ ṣe nọ́ọ̀sì, tọkọ wọn ò mọ̀ ń pa ẹ̀, àwọn náà ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n ṣàti ká máa ṣe lọ. Ó pè yín kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀nà. Ẹ béèrè ọ̀nà ń tẹ́ ẹ mọ̀ lẹ́ mọ̀, nǹkan tí ẹ mọ̀ ẹ mọ̀. Ẹ ṣé.